الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ kọ́lọ́n bá ní ṣe fún aṣáájú ẹ̀dá àti gbogbo aráalé rẹ̀ àti gbogbo ẹni tó bá rìn ní ìlànà rẹ̀ títí tí alkiyama Ọlọ́run fi dé. Ìlànà náà là ń bá lọ yìí, Ọlọ́run jágún láyọ̀ ń bẹ o. Lọ́kùnrin wa, lóbìnrin wa, akíra wa lórí Sunna TV Yorùbá. Ọlọ́run máa ṣàgbà àdúrà ẹnì kọ̀ọ̀kan wa o. Gúngún ẹ̀mí, àláfíà ara, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fẹ́nì kọ̀ọ̀kan wa. Àṣeyọrí dáadáa, Ọlọ́run jọ̀ọ́ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa nínú iṣẹ́ rẹ̀ o. Gbogbo ẹni tí rọ́nà, Ọlọ́run má dínà mọ́ nínú wa o. Gbogbo ẹni tí ò tí rí, Ọlọ́run bá dákun rírí ṣe rọrùn, Ọlọ́run má ṣàbá ní ṣe fẹ́nì kọ̀ọ̀kan wa àti ẹnì kọ̀ọ̀kan tiwa náà. Ẹ̀yin mùsùlùmí òdodo, gbogbo àwọn bàbá tí wọ́n ti wọlé lọ, aṣàdúrà fún wọn o. Ọlọ́run jẹ́ ká kíámọ̀ dáa fún wọn o. Bàbá Shitu Thani, àwọn bàbá Khalifa, bàbá Sheikh Adam àti gbogbo àwọn àfáà lọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ọlọ́run mọ̀ nǹkan gbogbo wọn. Ọlọ́run bá ní pa wọn pọ̀, bá ní kẹ́ wọn o. Àtòkù ìdílé ẹnì kọ̀ọ̀kan wa ní bàbá rẹ̀ ti lọ, ìyá rẹ̀ ti lọ, ẹ̀gbọ́n rẹ̀, àbúrò rẹ̀, ọkọ rẹ̀, ọmọ rẹ̀. Ọlọ́run ọba o, wọlọba tí máa ń ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀, bá ní ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wọn o. Àwa náà tí a ṣẹ́kù, tí gbogbo àwọn àfáà wa tí wọ́n ṣẹ́kù, Ọlọ́run ọba dákun bá ní ṣe dáadáa fún wọn o. Bàbá Mudiru Markaz, Dr. Abdulhamid Shitu Thani, àti àwọn wàkílù wọn, Dr. Abdulrahim Shitu Thani, àti gbogbo àwọn àfáà nínú ọgbà Markaz náà, àti gbogbo àfáà kọ̀ọ̀kan láyé kọ̀ọ̀kan tẹ́nì kọ̀ọ̀kan ti ń jíṣẹ́ Ọlọ́run ní ìlànà tọ́lọ́run àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ẹ̀yin akọ́ máa ń kéwú, gbogbo ẹ̀yin àfáà ẹ̀sìn, gbogbo ìlà ṣàdúrà fún ọ. Ọlọ́run ní já jábọ́ láéláé o. Iṣẹ́ Ọlọ́run àti abó rẹ̀ yóò máa bẹ lórí ẹnì kọ̀ọ̀kan wa. A ṣàdúrà fún gbogbo ẹ̀yin jàmá mùsùlùmí àtẹ̀yin tẹ́ ìṣe mùsùlùmí náà tọ́lọ́run ní kẹ́ ẹ fẹ́ràn Sunna TV Yorùbá, kẹ́sì máa gbọ́rọ̀ Ọlọ́run ọba ń bẹ́ẹ̀. Ọlọ́run bá ní ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan tí yín náà, bá ní kún yín lọ́wọ́ lọ́mọ padà lẹ́yìn gbogbo wa o. Ayé wa kọ́lọ̀ ń jẹ́ ọ́ dá o, ọ̀run wa kọ́lọ̀ ń jẹ́ ọ́ dá o. Látàrí ẹ̀sìn Islam, Ọlọ́run jẹ́ kí dáadáa ó jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa. Iléeṣẹ́ Sunna TV, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ láéláé. Gbogbo àwọn ọmọ bàbá wa Sẹ́fùdínà Àríkọ́ṣe tí wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ wàhálà ń bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ìnáwó ń bẹ́ẹ̀, Ọlọ́run ṣàbà ní kún wọn lọ́wọ́ o. Àwọn bàbá wọn náà lálùkìyàmà, Ọlọ́run bá ní ṣàlùkìyàmà wọn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀yin mùsùlùmí òdodo, assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. Ọ̀rọ̀ tí à ń bá bọ̀, a ti sọ abájọ kan wá lọ níbi ọ̀rọ̀ istikhara, ìṣèwádìí èyí tó dáa nínú nǹkan méjì tó ń ṣe ni ní ròyìnròyìn ló ń jẹ́ bẹ́ẹ̀. Istikhara yìí, ọ̀nà méjì ló pín sí. Ọ̀kan wà tí ṣẹ̀ríà Ọlọ́run ọba fọwọ́ sí, ọ̀kan wà tí ṣẹ̀ríà kọ̀, ṣẹ̀ríà ò fẹ́ ká gbabẹ̀. Èyí tí ṣẹ̀ríà fọwọ́ sí, òun láti ṣàlàyé ẹ̀ wá lọ, òun là nábì wa Muhammad sallallahu alayhi wa sallam lójúwe fún wa. Òun lèyí tó já sí pé ká yan náfìlà méjì, rákà alákọ̀ọ́kọ́ fatia àti kéwú tó bá rọ̀ ọ́ lọ́rùn, rákà ẹlẹ́kejì fatia àti kéwú tó bá rọ̀ ọ́ lọ́rùn. Tó o bá ti wá sálámà, kó o ka àdúrà istikhara èyí tá nàbí júwe fún wa, àbí kó o kà á nígbà tó o bá parí àtáyà àti gbogbo sọ̀láàtì Ibrahimiyya tán, kó o kà á ń bẹ̀ kó tó sálámà. So bá a bá sì ti wá ṣe istikhara, kò pé dandan, kò pé dandan ni pé kó o lọ sùn rárá, kò pé dandan ni pé kó o rí nǹkan kan lójú ran tó o bá sùn, mo rómi, mo rátẹ́gùn, mo rí iná, mo rí nǹkan kan rárá, kò nítumọ̀ kan pẹ̀lú istikhara tó o ṣe.
Ó lè ṣe istihara kọ́ ọmọ rí nǹkan kan, ìyẹn ò pé istihara tó o ṣe ọ̀wọ́lé. Sòtọ́ ọba ti ṣe istihara, ó ti fi ọ̀rọ̀ ẹ, ó ti kó ọ̀rọ̀ ẹ lọ síwájú Ọlọ́run ni, lọ́ọ́ bọ́ sí díẹ̀ kọ́ ọmọ ṣe lọ. Èyí tó dá ń bẹ̀, òun Ọlọ́run darí ẹ̀ sí díẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Èyí tí ó bá sì dá ń bẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ Ọlọ́run àkókò nínú ẹrù Olúwa rẹ̀, nítorí gbogbo ẹni bá ti fi ẹrù ẹ̀ fi ṣọ́ Ọlọ́run pẹ̀lú ògo tọ́lọ́run, Ọlọ́run ní jàǹbá ẹnìkan lórí ẹrù rẹ̀. Eléyìí òun ní istihara tí ṣẹ̀ríà fọwọ́ sí. Ọ̀wárí istihara ẹlẹ́kejì, ṣẹ̀ríà ò fọwọ́ sí rárá. Òun náà ni ká máa fi Kùránì ṣe istihara. Òun ló sì gbajúmọ̀ jù láwùjọ àwọn àfáà kan ládùúgbò wa ń bì àti gbogbo ilẹ̀ Yorùbá lọ mọ́ àwọn ilẹ̀ Haúsá lọ mọ̀yànmọ̀yàn bẹ́ẹ̀. Istikhara pẹ̀lú Al-Qur'an, tó o bá dé ọ̀dọ̀ wọn kí ó sọ fọ́dà ìṣòro tó o gbé wáyìí, ó yá ṣí Al-Qur'an. Tó o bá ti wá ṣí, wọ́n lọ ka àyà tí ń bẹ lọ́wọ́ òkè, wọ́n lọ ka àyà tí ń bẹ lọ́wọ́ ìsàlẹ̀. Báyà tí ń bẹ lọ́wọ́ òkè bá sọ̀rọ̀ ìkẹ́, wọ́n ní lọ́ọ́ dáwọ́lé, o ti rí kẹ́nu. Báyà tí ń bẹ nsàlẹ̀ tó bá sọ̀rọ̀ ìyà, wọ́n ní ìyà ń bẹ ń bẹ ní lọ́ọ́ padà ń bẹ. Ọ̀dà tá ń júwe eléhùn fún yín, èyí tẹ́ ẹ̀ ń ṣeun inú tíra ńbọ́là nábì ti ṣe fáwọn sọ̀hábà rẹ̀. Tá a bá sì ń sọ bẹ́ẹ̀ ní dá wàhálà ńlẹ̀, ní dájà ńlẹ̀, alánábì ò ṣe ẹ má ṣe é, anábì ò ṣe ẹ má ṣe é, anábì ní kò da ẹja filẹ̀. Àwọn mùsùlùmí ò sì fẹ́ gbọ́, àwọn èèyàn wa ò fẹ́ gbọ́, àwọn tẹ́sìn yé ò fẹ́ gbọ́. Wàhílà mátà anta fi lahwin wa fi la'ibin. Ìgbà mélòó lọ fẹ́ jòkó níbi pé kò dá Ọlọ́run ọ̀fẹ́, kò dá anábì ọ̀fẹ́, ó sì kágídí borí, olóògbọ́ olóògbà. Istihara pẹ̀lú yẹ̀pẹ̀, àfáà tó ń tẹ́ yẹ̀pẹ̀, àwọn sọ̀hábà mélòó la nábì tẹ́ yẹ̀pẹ̀ fún? Àwọn sọ̀hábà mélòó ló tẹ́ yẹ̀pẹ̀ fúnra wọn? Ìtàn yẹ̀pẹ̀ títẹ̀ nínú Islam, ìwọ àfáà tó ń tẹ́ yẹ̀pẹ̀, ṣé wọn náà mà ìtàn yẹ̀pẹ̀ títẹ̀, bí wọ́n ṣe ń ká tẹ́ yẹ̀pẹ̀, bó ṣe diṣẹ́ àfáà, ṣọ́ọ̀mọ̀ tán rẹ̀? Oní ìkọlá pa á pa ìtàn rẹ̀ fún ọ tó bá ti yá. Tó bá gbọ́ tán rẹ̀, Ọyọ okùn bẹ́ẹ̀ ò ní tẹ̀ mọ́. Àfáà tó ń tẹ́ yẹ̀pẹ̀ tó fi ń sọ pé òun yẹṣẹ́ wò, bọ́lá ó ti rí, ìwọ jẹ́ bí alimul gaibi ni? Ṣé wọ́n mọ̀ kọ̀kọ̀ ni? Ìwọ mọ̀ ń tọ́ pamọ́ ni? Ìwọ gángan tó jòkó tọ́ ọmọra rẹ̀ ń tọ́ da nínú ayé, ìwọ náà mọ́ o mọ bí o ti ń bá prógrámù bọ̀ tó fi wá gúnlẹ̀ síbẹ̀, o sì mọ ń tọ́kàn lẹ́yìn rẹ̀. Ọwọ́ ìtọ́ra àforíjì kó túbá, kó júwe istikhara tá nàbì júwe fún wa nínú Al-Qur'an, tá nàbì júwe fún wa nínú súnà rẹ̀. Gbogbo àwọn eléyìí àfọwọ́sí, àwọn istikhara tí sẹ̀rí àfọwọ́sí là ń kà lọ yìí. Al-istikhara bil masabi, tẹ̀síbà, wọ́n bá ti délé àfa, tẹ̀síbà mẹ́rọ ya mú kan, mú kan nínú tẹ̀síbà yìí, yọ wà mú kan, èyí tó mú ìwọ̀n àfa wa gbà á, yọ wá ju ẹnu wúrúwúrú lórí ẹ̀, yọ wá bẹ̀rẹ̀ sí fà, yọ wá bẹ̀rẹ̀ sí fà, yọ wá bẹ̀rẹ̀ sí fà. Àfa, èyí tí wọ́n mú tẹ́ ẹ fẹnu sí, tẹ́ ẹ wá fà, kí lẹ rí? Ẹ rí nǹkan kan, irọ́ lẹ pa, ẹ rí nǹkan kan, ẹ rí nǹkan kan. Tẹ́ ẹ bá rí kankan ni, ẹ̀yin gan ò ní jòkó ń bi tẹ́ ẹ jòkó ń. Ẹ̀yin náà ẹ ti mú tẹ̀síbà fúnra yín, ẹ ti mọ̀ ntọ́kàn nínú láìfọ ara yín. So nídìí eléyìí, ìmọ̀ wá sí àwọn èèyàn lọ́nà pẹ̀lú pé mò ń lọ sọ́dọ̀ àfáà, ẹ̀jẹ̀ àdọ́dọ̀ àfáà ká lọ yẹ̀ wò. Gbogbo ìwọ àfáà tó ń yẹ̀ wò, wọ́n yẹ̀ ọ́ wò níwájú Ọlọ́run, ẹ̀rín ọ̀pá ọ́. Àfáà tí ń ṣàyẹ̀wò, ọmọ tó pera rẹ ni. Gbogbo àfáà tí ń yẹ nǹkan wò, ó ti pera rẹ̀ ní alimuli geibi. Ó já sí pé òun àtọlọ́hun ó ti ń ṣáraka Ọlọ́hun níbi géìbù báwọn. Torí ńgbà tó o bá sọ fẹ́yàn wípé ah, ìrìn àjò tó fẹ́ lọ yẹn ò mọ́ lọ o, àwa ti rí o, aburú wà ń bẹ o, a ti rí, a ti rí pé aburú kan ṣẹlẹ̀. Tó bá ń já àwọn àlìjẹ̀nú lọ́wọ́ sọ bẹ́ẹ̀ fún ọ, lọ́mọ wípé àwọn ṣe ìtọ́ni náà, ìyà wọn ti ń bẹ́ńlẹ̀ níwájú Ọlọ́run, tọ́lọ́run ti kó kalẹ̀ síbẹ̀ fún wọn o, tí wọ́n jẹ o.
Wa inna shayatina la yuhuna ila awliyaihim. Ìyá lọmọ yìí pé tálíjànú èṣù kan bá wá ń fún ọ nírò kan, ó ti ṣíwọ náà máwọn ẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ jìyà níwájú Ọlọ́run nù. Kájínà àwọn eléyìí, àwọn ìsìhára tí ọ̀dá ni. Nínú àwọn ìsìhára tí ṣẹ̀ríà ò fọwọ́ sí, òun náà ni ìsìhára ká máa yẹ àtẹ́wọ́ wò. Àtẹ́wọ́, ọ̀ya gbé ọwọ́ rẹ̀ síbí, jẹ́ àwò tí wọ́n wá wò, aha, a ti wá rí 18 ní bẹ lọ́wọ́ ọ̀tún, 81 ní bẹ lọ́wọ́ òsì. Gbogbo eléyìí, àwọn okùn tá ń wò tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí o, àti mọ̀ tí ń túmọ̀ ìwọ lọ́la síbẹ̀ ni. Àwọn àfáà, ẹ̀yin àfáà àti gbogbo àwọn tí ń gbọ́ ọ̀nà bẹ̀, tá a bá ti wá ń ṣe wá sí i, ìyìn tí máa ń jáde lẹ́nu gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tó wà ń bẹ̀ ni wípé nígbà táwọn kan ti lọ lẹ́lẹ́ Lárúbáwá tí wọ́n ń gbawó Lárúbáwá ni wọ́n fẹ́ máa dí ọ̀nà jẹ tiwa fáwa. Innal halala bayyinun wa innal harama bayyinun wa baynahuma umurun mushtabihat. Àdìsí tá a kà yìí, ìntọ́ dáa ó ti fojú hàn, èyí tí ò dáa náà ti fojú hàn, àwọn èyí tí ń bẹ láàrin rẹ̀ tí iyèméjì ń bẹ nínú wọn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ náà ló ti hàn lónìí. Ìwọ náà mọ̀ wípé ọ̀dà, àmọ́ ò ń fọkàn sí pé ibẹ̀ nìkan ní jíjẹ múmu rẹ wà, ò ń fọkàn sí pé ibẹ̀ nìkan ló ti máa jẹ. Ayé ń lọ wájú o, ayé ń lọ wájú o, àwọn èèyàn sì ń gbọ́n sí o, kálukú ń lajú o. Bíṣẹ́ jálàbí àti iṣẹ́ à ń yẹṣẹ́ wò bó ṣe wà lógún ọdún láwùjọ Benin, nínú Benin yìí àti gbogbo kàràkàrà Yorùbá, kò síbẹ̀ mọ́ lónìí. Ọ̀pọ̀lọpọ̀ ti jáwọ́, ọ̀pọ̀lọpọ̀ sì ti padà, nítorí àwọn tí ń lọ sọ́dọ̀ wọn, ọ̀pọ̀lọpọ̀ wáàsí ni wọ́n ti gbọ́ tí kálukú ti fà sẹ́yìn, fà sẹ́yìn, fà sẹ́yìn, kálukú ti lọ dojúkọ Ọlọ́run tààrà. Èyí tó wá burú ń bẹ, ìwọ tó kù lẹ́nu ẹ̀ tó ò tí ì padà, inna rabbaka labil mirsad. Ọlọ́run ọba lúgọ̀dẹ̀ ọ̀ wọ̀ ọ́, ó lúgọ̀dẹ̀ ọ̀ wọ̀ ọ́. Tó o sì mọ̀ yí pé walal akhiratu khairun laka minal ula, alikiyama rẹ níwájú Ọlọ́run ó ronú kàn án. Alikiyama ọmọ wúwo ju ọ̀rọ̀ ilé ayé lọ. Tó o bá yẹṣẹ́ wò, yẹṣẹ́ wò tí wọ́n fi fún ọ mọ́tò, ọ yẹṣẹ́ wò, yẹṣẹ́ wò, wọ́n fi ralẹ̀, wọ́n kọ́lé fún ọ, ọ̀dàfàdàfà, ọ̀dọ́lọ́lá, ọ̀dọ́lọ́lá, àtọ́lá àtọ́lá, gbogbo rẹ̀ ń lọ níjọ́ kan o. Tọ́ba wa lọ ńtọ́, tọ́ba wa lọ tán kọ́, ajábọ̀, àfa ó jábọ̀, ọmọ kéwọ́ jábọ̀, ẹni tó ṣe dáadáa ó jábọ̀, ẹni tó ṣe dáadáa náà yóò jábọ̀ tiẹ̀ náà. Ìmáa yẹ àtẹ́lẹwọ́ wò, ìmáa gbégbá kalẹ̀, gbégbá olómi gbé kalẹ̀, omi wà ní ọ̀yá, ẹ máa wò, ẹ máa wọnú ẹ, ẹ rí bí gbogbo rẹ̀ ó ti lọ́gbà nísìn. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ló ń gbóbi, ló ń gborógbó, ó ń gbé epo pupa, ó ń gbáṣu, ó ń gbé díẹ̀, ó ń gbáṣọ funfun, ó ń gbáṣọ dúdú, ó ń gbáṣọ pupa, ó ń gbàbẹ́là. Ìwọ àfáà, gbogbo àwọn ẹlẹ́bọ àtàwọn aláwo àtàwọn onífá tó ń gba gbogbo ẹ̀ náà, ìlànà wo ni gbogbo yẹn fẹ́ gúnlẹ̀ sí? Ìwọ tó jẹ́ mùsùlùmí, gbogbo àwọn ọ̀nà tá a kà kejì ń kì í ṣe ìlànà tó o gbọ́dọ̀ wádìí tó bá rú ọ lójú gbà tó bá ti jẹ́ mùsùlùmí. Tó o bá ń ṣe mùsùlùmí lọ́tọ̀, udkhulu fi sílímì káfà. Bẹ́ẹ̀ bá ti wọ Ìsìlámù, ẹ wọ Ìsìlámù yányán. Ìyìn tá a bá wá ń júwèé fún yín bẹ́ẹ̀, Ọlọ́run náà mọ̀ yí pé a máa ní pírọ́blẹ́mù, Ọlọ́run náà mọ̀ yí pé a máa kojú ìṣòro, Ọlọ́run náà mọ̀ yí pé àwọn nǹkan kan bẹ tí ó máa dárò ìròyìn lẹ̀ nínú ayé wa, ló ṣe júwe gbogbo àwọn nǹkan yìí, ọ̀kọ̀ọ̀kan yìí fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ẹni bá sì ti ṣe, á lànà fún, á júwe ọ̀nà tó tọ́ fún, ó fọ̀nà ńlẹ̀, Ọ̀ ń lọ nínú ìgbẹ́, wọ́n tún ń fà wá padà. Onígbẹ́ yìí náà gangan ibẹ̀ lọ́nà wà. Allahu Akbar. Ọlọ́run má pa wá pọ̀ bá wa wí, Ọlọ́run má sọ wá nù o. Ọlọ́run má pa wá pọ̀ bá wa wí, Ọlọ́run má sọ wá nù. Ìrẹ́ mùsùlùmí, ìmọ̀ yẹn náfìlà méjì pẹ̀lú istihara àtàdúrà rẹ̀, òun lọ́nà tí sẹ̀ríà fọwọ́ sí. Àmọ́ tẹyẹpẹ̀, mú tẹ̀síbà, má tẹ̀lé ọwọ́ wá, jẹ́ ọwọ́ ẹ̀yìn ojú rẹ, mú ọ̀kan nínú àwọn òkúta tí ń bẹ ńlẹ̀ yìí, mọ́kan nínú aṣọ funfun yìí, yá wá wù yẹnu abọ́ yìí wò, ṣí ìkòkò yìí, gbé omi yìí jáde, wọnú omi náà. Gbogbo eléyìí ṣèlànà kìí ṣèlànà tó lè mú yàn gúnlẹ̀ síbi tó dá o. Gbogbo ẹni bá wà lórí ìlànà bẹ́ẹ̀, tí bá ń rìnrìn bẹ́ẹ̀ ní mùsùlùmí òdodo, tó fẹ́ tán re, tó fẹ́ kú re, tó fẹ́ jábọ̀ re níwájú Ọlọ́run, ẹ padà ń bẹ́ẹ̀. Ọ̀nà yẹn sì ní pàhán lónìí. Bá a bá bọ́ sórí ọ̀nà yẹn lónìí, sáfù tó fẹ́ rí ń bẹ̀, sáfù àwọn mùsùlùmí ló pọ̀ jù bẹ́ẹ̀. Ẹ bá wa yẹ̀ wò, ẹ bá wa wò ó, ẹ bá wa wò ó, ẹ bá wa yẹ̀ wò. Tẹ́ ẹ bá yẹ̀ wò tán, wọ́n ní ẹ sun òòṣà kan bẹ̀, ẹ sun ògún kan bẹ̀, ẹ ra kìnnì kan bẹ̀, ẹ ra kìnnì kan bẹ̀. Gbogbo eléyìí, ẹ ńbo la ti kà á, ńbo la ti rí? Ẹja padà ń bẹ̀ o, kọjọ́ ó tó lọ. Iṣẹ́ Ọlọ́run àtàbọ̀ rẹ̀ yóò máa bẹ lórí gbogbo wa o. Àwọn àfáà wa jẹ́ ó yé wa wípé ńgbà tá a ti wá mọ ọ̀nà tó dáa àtọ ọ̀nà tí ò dáa, tá a ti mọ ìsìhárà tọ́lọ́run fọwọ́ sí, tá a sì ti mọ ìsìhárà tí Ọlọ́run ọba ò fọwọ́ sí. Wal insanil muslim, ọmọ ènìyàn tó jẹ́ mùsùlùmí, ba'da an yushawira ahla ar-ra'yi wan-nasakh, lẹ́yìn ìgbà tọ́mọ mùsùlùmí tó bá ṣe ìsìhárà tán, tó yan náfìlà tán, kò sí láì fi níbi pé kó tún súnmọ́ àwọn ẹni tí làákàyè wọn pé dáadáa, tí wọ́n mọ̀ nípa ń tó fẹ́ ṣe, tí wọ́n ríran rí ń tó fẹ́ ṣe, kó tún lọ́ọ́ béèrè ìmọ̀ràn lọ́dọ̀ wọn. Tó ṣe sihara, tó gbàmọ̀ràn, yukdimu ala al-amri al-maqsud, iṣẹ́ tó fẹ́ ṣe yìí kó lọ dáwọ́lé, kó lọ bẹ̀rẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run, kò ní kábàámọ̀ bẹ́ẹ̀. Fa in tayassara, bọ́bá dáwọ́lé tí bá ń ṣe é lọ, tó bá gba ṣíṣe, tó bá rọrùn, fabi fadlillahi wa rahmatihi wa ikhtiyari. Bọ́bá dáwọ́lé tí ń ṣe, tí ń bá a lọ, tí ń yọrí, tínú rẹ̀ ń dùn, kó lọ mọ̀ wípé o pẹ̀lú àánú Ọlọ́run àti ìkẹ́ rẹ̀ àti pọ́lọ́hún fẹ́rú oore bẹ́ẹ̀ fẹ́ ló ṣe ṣe ní rọrùn fún. Wa in lam yatayassar, tó bá tún wá dáwọ́lé, tó ṣe wàhálà títí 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 tí tó lé títí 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 ọba, fahuwa al-khayru alladhi ikhtarahu Allah, òun náà ni kọ́lọ́ mọ̀ wípé o bóun ṣe le tóun ọba yẹn o, oore tún ni tí Ọlọ́run fi ṣe fóun o, oore tún ni tí Ọlọ́run fi ṣe fóun. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì lónìí, tó bá ṣe sìhárà, tó bá lé tí ọba bá, yóò tún mọ́ banújẹ́ wípé a sì ṣe sìhárà náà, a sì lé títí, òun ló tún bọ́ mọ́ wa lọ́wọ́ yìí. Bó ṣe bọ́ mọ́ ọ lọ́wọ́ yẹn náà gangan, oore inú sìhárà tó tọrọ ni. Ibi wọn náà ti sọ yìí pé wa in kunta ta'lam anna hadha al-amra sharrun li fi dini wa dunya, fi dini wa ma'ashi wa akibati amri fasrifuhu anni. Ó ti ṣe bẹ́ẹ̀ ládùúrà, ó ti sọ fọlọ́run pé tó bá jẹ́ pá burú lọ́ba wà ń bẹ́ẹ̀, má jẹ́ ń rí mú, má jẹ́ ń rí gbà, má jẹ́ ò tó mi lọ́wọ́. Ó ti ṣàdúrà bẹ́ẹ̀, má jẹ́ ń bá wọn lọ, má jẹ́ ń bá wọn débẹ̀ tó bá já burú. Ó ti ṣàdúrà bẹ́ẹ̀. Ńgbà tó o sì ti ṣàdúrà bẹ́ẹ̀, bá dúrà bẹ́ẹ̀ bá wá gbà, kí ló yẹ kó o ṣe? Alhamdulillah ló yẹ kó jáde lẹ́nu rẹ̀ mùsùlùmí. A fẹ́ ṣe àríṣe, alhamdulillah, a sì múra láti ṣe títí kò wá gba ṣíṣe. A jẹ́ pé àìgbà ṣíṣe yìí, èyí tọ́lọ́run fẹ́ náà nìyẹn o. A tún dúpẹ́ lórí pé kò gba ṣíṣe, alhamdulillah. Ìgbésí ayé mùsùlùmí, ìgbésí ayé ẹni tó bá gbọ́ lọ́hùn gbọ́, bọ́rọ̀ rẹ̀ ti gbẹ́dọ̀ rí nìyẹn.
Gbogbo ọ̀rọ̀ rẹ̀ iwájú Ọlọ́run ló gbọ́dọ̀ kó sí. Òun náà sì gbọ́dọ̀ mọ̀ lẹ́mìí ara rẹ̀ wípé kò sọ́nà àbáyọ kan nínú ìṣẹ̀mí ayé yìí. Kò sẹ́ni tó lè yọ ẹnìkan nínú ìṣòro tí kálukú ń báyé nínú ayé yìí illallah, àyàfi Ọlọ́run ọba tó dá wa sáyé, tó mọ kí wọ́n tó lóyún wa, tó mọ bí wọ́n ṣe lóyún wa, tó mọ bí wọ́n ṣe bí wa, tó mọ bá a ṣe dáyé. Òun náà nìkan ló mọ bá a ṣe lọ ayé, òun náà nìkan ló sì mọ bá a ṣe kó mbẹ, òun náà nìkan ló sì tún mọ ntọ́kàn tá a bá kó mbẹ tán. Èwo ni ọ̀wá nídìí àdúrà ń bẹ ìrẹ́ ọmọ ìyá mi? Níjẹ̀ta ẹ̀dá ò sí, lónìí ẹ̀dá wà, tó bá di ọ̀la ẹ̀dá ò tún ní sí mọ́. Àyà mẹ́tẹ̀ẹ̀ta tó ń júwe ayé náà nù. Ẹ̀dá ò sí lánàá, ẹ̀dá wà lónìí, tó bá dọ̀la ẹ̀dá ò ní sí mọ́. Ìgbà tẹ́dá ò sí lánàá, báwo láyé ti rí? Ìgbà tẹ́dá wà lónìí, báwo láyé ti rí? Tó bá di ọ̀la tẹ́dá ò bá sí mọ́, báwo láyé náà ó ti rí? Ta ló lè wá yanjú ẹ̀? Àyàfi Ọlọ́run ọba nìkan ṣo. Nídìí eléyìí, ìrẹ́ ọmọ ìyá mi, gbogbo ìṣòro rẹ, ọ̀rọ̀ rẹ tó ń kó káàkiri ilé onífá, ilé aláwọ̀, ẹ bá mi yẹ̀ wò, ẹ gbà mí, ẹ bá mi yẹ̀ wò, tó ń kó káàkiri káàkiri, kò lè yanjú ń bẹ́ o. Ọ̀yà tún dákún ìṣòro rẹ ni. Sọ̀látù istihara, náfìlà méjì àtàdúà, kò ní di owó, kò ní di sàrà, kò ní di ètùtù, kò ní di ẹbọ tó gbé. Àmọ́ gbogbo èyí tó kù lẹ́gbẹ̀ẹ́ kejì, bí ẹni tẹyẹpẹ̀, bí ẹni mú tẹ̀síbá, bí ẹni dáfá, bí ẹni dobì, ó padà gbẹ́bọ lórí ẹ̀, ó padà wẹ̀wẹ̀ aago 12 òru lórí ẹ̀, ó padà ṣe, ó padà mọ̀ gbogbo ọjà tó rà, ó padà sanwó ẹ̀. Tó bá ti rìn lójú ìlànà tìbí lọ́rìn lójú ìlànà tọlọ́hun, nítorí òun ló mọ̀ jẹta, òun ló màná, òun ló mọ òní, òun ló tún mọ ọ̀la, òun ló mọ ọgọ́rùn ọdún, ọgọgọ́rùn ọdún títí ayé òfin lọ kángun. Ọlọ́run ló mọ̀. Ta ló wá yẹ kó kọ́rọ̀ rẹ̀ síwájú rẹ̀? Iwájú Ọlọ́run ló yẹ kó kó sí ni, àbí iwájú àfáà tí ń tẹ yẹ̀pẹ̀, àbí iwájú àfáà tí ń mú tẹ̀síbá? Àfáà tí ń mú tẹ̀síbá ọmọ àná kò mọ òní, òun gan ọmọ táwọn ọmọ rẹ̀ ọ yà, òun gan ọmọ táwọn ọmọ rẹ̀ ọ yà, òun gan ọmọ àtúbọ̀ tán ara ara ẹ̀ dépò tẹlòmíì. Ló yẹ kí n sọ nínú wáàsí kan lọ́jọ́ ní wípé gbogbo ẹni tí ń bẹ lọ́nà ìmọ̀ yẹ nǹkan wò, yẹ nǹkan wò, yẹ nǹkan wò, mo nídìí àdúrà kan fún wa ládùúrà tó o lè sọ yí pé, àbíṣẹ́ kan tó o lè sọ yí pé tí n bá ti kó láyé o, ẹ máa ṣaṣẹ́ yìí, Múnkàrò àti Nàkírù tí wọ́n bá pàdé mi lálẹ́ kìámà, wọ́n sá fún mi ni. Gbogbo géìbù tí wọn náà sọ pé ọmọ, bó o ṣe ń bá wọn èèyàn wo ọ̀la wọn, bó o ṣe ń bá wọn èèyàn wo ọ̀túnla wọn, bó o ṣe ń bá wọn èèyàn wo ìrìn àjò wọn, tó ń sọ bí ó ṣe jẹ́, bí ó ti rí, bí ó ti gbé, bí ó ti dà, tó ń sọ fún wọn yẹn, mo nídìí kí wọn náà sọ bí àlìkìyámọ̀ rẹ ó ti rí níwájú Múnkàrò àti Nàkírù. Mo fẹ́ kó sọ kalẹ̀ kó tó kú. O lè ṣe àbí àtọ́ ọba lè ṣe ojú tí ọ, tọ́ ọba lè ṣe ojú tí ọ, ajá sí pé àti tẹ̀síbá tó ń pé kí wọ́n máa mú, àti yẹ̀pẹ̀ tó ń pé kí wọ́n máa tẹ̀, ìwọ náà rí pọ́n náà ò sí bẹ́ẹ̀. Sọ fẹ́ jẹun ni, bọ́ bá fẹ́ jẹun lọ lè ṣiṣẹ́, iṣẹ́ ló fi jẹun, ó ò ṣiṣẹ́ ọlọ́jẹun. Ẹ̀yin ń gbowó oṣù, ìgbà táwa ò sì gbowó oṣù ńkọ́? Alhalalu bayyin walharamu bayyin. Halali ti hàn, haramu ti hàn. Sọ́jẹ́ haramu ni. Halali kan ò sí láyé mọ́, haramu ni gbogbo yẹn ń jẹ, gbogbo yẹn ń jẹ haramu. Bọ́ ọ bá rí pé haramu lélẹ̀ ǹdẹ́ kó ń bẹ̀ kọ́ ọ má bàa jẹ tayé tán kọ́ wa lọ jìyà lọ́run. Gbogbo ìtàn àwọn yìí, Ọlọ́run jẹ́ ó ṣe gbogbo wa láǹfààní o, ó ṣe ọkùnrin láǹfààní, kó ṣe obìnrin láǹfààní o. Gbogbo ìṣòro ayé wa, iwájú Ọlọ́run ni ẹja kò sí. Nínú àwọn ọ̀lànà tí sẹ̀ríà fi ọ́ sí bákan náà ni àtẹ̀njìm, àwọn tí ń wọ́ràwọ̀, èèyàn lọ́wọ́ pọ̀ jù lónìí. Ẹ wo ìràwọ̀ wọn, ǹjẹ́ ìràwọ̀ àwọn méjèèjì ọ̀pápọ̀? Àwọn ìràwọ̀ kan bẹ ní sánmà, à ń gbà tí ìràwọ̀ eléyìí ti jáde sókè, ẹ gbọ́dọ̀ ṣe báyìí, ẹ gbọ́dọ̀ ṣe báyìí, ẹ gbọ́dọ̀ súnmọ́ ìyàwó yín tí ìràwọ̀ báyìí bá ti jáde, ẹ gbọ́dọ̀ ṣe báyìí lásìkò báyìí, ẹ gbọ́dọ̀ rìnrìn àjò nígbà tí ìràwọ̀ báyìí bá ti jáde. Ṣé ìràwọ̀ tí ń bẹ ní sánmà náà ó tún ní í ṣe pẹ̀lú ìṣẹ̀mí ayé tí ń bẹ lórí ilẹ̀ ni? Gbogbo àwọn eléyìí ayatullah, àmì Ọlọ́wọ́n ọba ni lórí ilẹ̀ ayé. Ayatullah, àmì Ọlọ́wọ́n ọba ni. Ńgbà táwọn kèfèrí ní Mẹ́kà Tí kùsùfù ṣẹlẹ̀, tí oòrùn tí ìra òṣùpá tó di tí ó dà papọ̀ mọ́ oòrùn nù, tí gbogbo ẹ̀ di biribiri tó ṣú lọ́sàn gangan, táwọn ará Mẹ́kà ń sọ ńjọ́ náà lọ́hùn wípé ọmọ ànábì tí wọ́n kó ṣaláìsí, òun ló fa sábàbí tí nǹkan ńlá fi ṣẹlẹ̀ tí ọ̀sán fi dòru. Kíákíá ni àdìsí ànábì sọ̀kalẹ̀ fún un pé lọ́ọ́ sọ fún wọn pé rárá, nǹkan kan ò rí bẹ́ẹ̀. Ikú ẹnìkan ò pé kọ̀sán ó dòru o. Gbogbo eléyìí àmì àwa Ọlọ́run ọba ni. Jíjáde ìràwọ̀ ní sánmà, wíwọ̀ ìràwọ̀ ní sánmà, àmì Ọlọ́run ọba ni tí ò ní í ṣe pẹ̀lú tẹ́ ń ṣe nínú ìgbésí ayé yín. Àkíyèsí àwọn onímímọ̀ ó lè wá jẹ́ ó yé wa wípé àti ìràwọ̀ báyìí bá jáde o, òjò fẹ́ bẹ́, àsìkò òjò tó nù. Eléyẹn kò sí láì fi mbẹ́, eléyẹn ń ṣe sìhara, wọn ò sì fi yẹsẹ́ wò. Àbí tẹ́ ẹ bá rí ìràwọ̀ báyìí tó bá jáde o, òtútù fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn o, báyìí láì fi, nítorí pé kinní yẹn bí tatabun wal istikra, tatabun àti istikra, ìmáa wò ní gbogbo ìgbà ní gbogbo ìgbà ló jẹ́ kí wọ́n rí bẹ́ẹ̀. So àbí ìràwọ̀ báyìí ó ń júwe ibi ìyọ oòrùn ni o, ìràwọ̀ báyìí ó ń júwe ibùwọ̀ oòrùn ni o, tá a ń wò tá a fi ń tẹ̀lé ìrìn àjò fáwọn tí ń rìn lóru, nítorí pé ọgọgọ́rùn ọdún sẹ́yìn kò síná, kò sí kẹ̀kẹ́. Àwọn bàbá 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 ńlá wa wọ́n sì ń rìnrìn àjò, wọ́n rìn lọ́sàn-án, wọ́n rìn lóru. Àwọn ìràwọ̀, àwọn òṣùpá yìí ni wọ́n fi ń tọ̀nà, ni wọ́n fi ń tọ̀nà. Àmọ́ tòní ò rí bẹ́ẹ̀, tòní nísìn kò rí bẹ́ẹ̀. Tòní nísìn ni pé o ẹ ńgbà tá a ti wo ìràwọ̀ yìí, òun ẹ̀mí rẹ̀ ò ní gùn. A ti wo ìràwọ̀ yìí, òun ẹ̀mí rẹ̀ yóò kúrú. A ti wo ìràwọ̀ yìí, òun aláàárẹ̀ ní ọ̀jẹ̀. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Gbogbo àwọn ìlànà yìí, ìlànà èṣù ni o. Àwọn ọmọlẹ́yìn èṣù ní bẹ́ńbẹ́ o. Mímọ́ yẹ ìràwọ̀ wò, ọ̀nà àwọn òpìdán ni o, ọ̀nà àwọn aláwo ni o. Ṣẹ̀rí akọ́ fún wa wípé ká má gba bẹ́ẹ̀. Ẹ má yẹ ìràwọ̀ wò, ẹ má yẹ ìràwọ̀ wò. Ẹni tí ń yẹ ìràwọ̀ wò fún ẹ ńlẹ̀ ń bí báyìí, ṣé òun wọnú sánmà lọ ni? Ṣé archaeologue lòun jẹ́ ni? Àbí báwo ni wọ́n ń pè wọ́n, àwọn tí ń lọ sínú sánmà lọ yẹ ìràwọ̀ òun lọ́hùn? Òun wá wà lórí ilẹ̀ ń bì, ó wá ń yẹ ìràwọ̀ tiẹ̀ wò. Ṣé ìràwọ̀ Ọlọ́run gan tẹ́yọ̀ kan bá jẹ́ láti sánmà tó bá jábọ́ lé lórí, ṣé ó tún lè jòkó níbi tí pé ń yẹ ìràwọ̀ òun? Ẹ jẹ́ á padà sẹ́yìn, àwọn mùsùlùmí, ká padà sẹ́yìn, ká dúró ti Ọlọ́run. Ìlànà Ọlọ́run, ìlànà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ẹ jẹ́ á tẹ̀lé lórí gbogbo ohun tó júwe fún wa, ká lè gbégbé sí ayé rọrùn, kí ìṣòro wa àti pírọ́blẹ́mù wa kó lè tán. Bó bá ń fẹ́ kí ìṣòro rẹ ó tán, kí pírọ́blẹ́mù rẹ ó tán, iwájú Ọlọ́run ọba ni kó gbẹ́rù rẹ lọ. Òun náà lọ́ba tó lè gbọ́, òun náà lọ́ba tó sì lè yanjú ẹ̀. Ayé wa lọ́njọ́ dá o. Ẹ máa tẹ̀lé wa ká lọ. Subhanallahi wa bihamdihi, subhanallahil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rí Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
A dúpẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ẹ̀yin mùsùlùmí òdodo, ọ̀rọ̀ káwoṣẹ́ káyẹṣẹ́ òun là ń sọ látàárọ̀ wá lọ. Ìlànà Ọlọ́run ọba là ń júwe fúnra wa lórí ẹ̀. Ọlọ́run já lè gbọ́, Ọlọ́run já lè gbà. Kàjọra àlìjáná là ń jà fún o, kàjọra àlìjáná là ń jà fún. A ò ní jà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí o, kàjọra àlìjáná là ń jà fún. Bí gbogbo wọn ti ṣe rálìjáná, òun là ń jà fún o. Òun ni gbogbo gbé táwọn àfáǹké lórí Sunna TV. Ẹ̀yin mùsùlùmí, ẹ padà, ẹ̀yin mùsùlùmí, ẹ padà. Ẹ má ṣẹbọ, ẹ má ṣàwo, ẹ má dáfá, ẹ má dobì, ẹ má yẹyẹ pẹ̀ wò, ẹ má mú tẹ̀síbà, ẹ má di kọ́kọ́rọ́ má Kùránì kẹ́ ẹ láwọn fi ń yẹ nǹkan wò. Gbogbo eléyìí Ẹ má yẹ àtẹ́wọ́ wò, ẹ má yẹ inú omi wò, ẹ má yẹ yẹ̀pẹ̀. Gbogbo eléyìí táwọn àfa ń júwe fún wa, tí sẹ̀ríà ń júwe fún wa, ó ń yọ wá kó nínú ìṣòro ayé ni. Ó fẹ́ kí ìṣòro wa tán ni ló ṣe ń darí wa lọ sínú tẹ̀sìn Ọlọ́run tó yẹ ká gbọ́. Yẹn náfìlà méjì, ká dúà istihara, kó fi ọ̀rọ̀ rẹ lọ́lọ́run lọ́wọ́. Bí ó ṣe yanjú, òun náà nìkan ló lè yanjú ẹ̀. Gbogbo àfa àti gbogbo ẹni tí bá ń bẹ ní ọ̀nà pé àwa ń da yẹ̀pẹ̀, à ń mú tẹ̀síbà, à ń yẹ àtẹ́wọ́ wò, à ń yẹnú omi wò, ẹ jẹ́ ká jọ ka àwọn àyà Ọlọ́run mélòó kan, ká wá jọ ka àwọn àyà Ọlọ́run mélòó kan. Ìwọ tó já sí pé ọ̀pọ̀lọpọ̀ àfáà míì náà ó ti wá sọ ìṣẹ̀mí ayé ra rẹ̀ náà di dókítà níbi à ń yẹṣẹ́ wò. Ó ti di dókítà, ó ti dọ lọ́fíìsì. Àwọn bàbá ń bẹ lọ́fíìsì, kò sí láì finú kó lọ́fíìsì. O lè máa ṣiṣẹ́ ń bẹ, o lè máa ka tírà ń bẹ, o lè máa tẹ tírà ń bẹ. Àmọ́ tó bá jẹ́ pé ọ́fíìsì pé àwọn tára wọn ò yá, táwọn èèyàn wá jókòó kalẹ̀ lọ bẹ̀rẹ̀rẹ̀ lórí tébùlù, lérí àga tí wọ́n gba nìmẹ̀rọ sọ́wọ́ tẹ́lẹ̀ bá wọlé, àti mọ̀ tí ń ṣe ọ́, àti rí i látàná, àti ṣé ìwọ wá jẹ́ bí álímùlì géèbì ni? Bóun ni wọ́n ṣe mọ̀ tí ń ṣe látàná? Bí mo ṣe ń wojú yín, ẹ jẹ́ n wà tẹ́lẹ̀wọ́ yín. Bí mo ṣe ń wo yín nísìnyí, wọ́n jẹ́ sí pé ọmọ yín kan fẹ́ lọ rìn àjò, ọmọ yín kan fẹ́ lọ́kọ. Gbogbo ohun tó ń sọ yìí, àsọbádé, o lè sọ́kọ́ bá a mu, o sì lè sọ́kọ́ mọ́ bá a mu. Kò sẹ́ni tí ò nílé yẹn lọ́wọ́, kò sẹ́ni tí ò sì máa rékè ń dá gbogbo eléyìí lọ́wọ́. Ṣùgbọ́n gbogbo ohun tó ń sọ yìí, ò ń pera rẹ ní ntọ́ jẹ́ ni, ó sì ń dara rẹ pọ̀ mọ́ Ọlọ́hun. Ó fẹ́ bá Ọlọ́hun fẹsẹ̀ wọn ẹsẹ̀ níbi géìbù ni o. Nítorí gbogbo ohun tó ń sọ yìí, alimul ghaibi wa shahada, Ọlọ́run nìkan ní ń jẹ́ bẹ́ẹ̀. Tó o bá ti wá ń sọ fáwọn èèyàn wípé látàná ló ti mọ̀, láti jẹ̀ta ló ti rí, o ti róye bẹ́ẹ̀ bí ó ṣe rí ni, mi ò sọ fún yín ni, àwa ti rí, àwa ti mọ̀ á, òun dara rẹ pọ̀ mọ́ Ọlọ́hun lórí ìmọ̀ kọ̀kọ̀ ni o. Ẹni bá sì dara rẹ̀ pọ̀ mọ́ Ọlọ́hun lórí gbogbo ohun tí Ọlọ́run ọba ń ṣe pé bọ́lọ́run ṣe mọ̀ yẹn, òun náà mọ̀ á, wọn náà mọrú ìyà tí ń palẹ̀ mọ́ fúnra ẹ̀. Àtàwọn àtẹ̀yìn a ní fọwọ́ ara wa palẹ̀ mọ́ ìyà tólúwa rẹ̀ ò ní bọ́ńbẹ́ níwájú Ọlọ́run. Tẹ́lẹ̀ wa ká lọ nínú Alukur'an, ká mú àwọn àyà mélòó kan wá láti fi pẹ́ra wa sákìyèsí, nítorí gbogbo bá a ti ń wí, ọkàn ẹlòmíì lè máa tako wáàsí, ọkàn ẹlòmíì lè máa tako ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n ìwọ mùsùlùmí, ó ṣá gba Kùránì gbọ́, àbó tún tako Kùránì? Tó o bá tako Kùránì, pírọ́blẹ́mù rẹ ó ti lágbára ju téèyàn lè bá wa solution fún sí lọ. Tó o bá tako Kùránì, but tó o bá tako Kùránì, wá tẹ̀lé wa ká lọ ọ̀rọ̀ Ọlọ́run tí Ọlọ́run sọ ní Kùránì wípé innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun. Ọlọ́run ní ọ̀rọ̀ òun Ọlọ́run o, gbogbo ohun tó wọn Ọlọ́run ọba bá fẹ́, idha arada shay'an, tó wọn Ọlọ́run bá fẹ́ kí nǹkan kan wáyé, kun fayakun lòun Ọlọ́run sọ, yóò sì rí bẹ́ẹ̀. Ta ló wá lè takò? Tó wọn Ọlọ́run bá sọ bẹ́ẹ̀, ta ló lè takò? Ìwọ àfáà tó ń sọ fún wọn pé bí ó ṣe rí ni, a ti wò ó, ìgúnlẹ̀ sí ẹ̀ ò ní dáa. Tó sọ fún wọn pé ẹ lọ́ọ́ ṣe sìhárà ká fi bẹ̀ lọ́hùn, ìntànẹ́bì ní ká fi bẹ́ lọ́hùn. Ọgbó sanyìn, ò ń béèrè lọ́wọ́ òsanyìn pé òsanyìn kan máa dá wọn lóhùn. Kí ìwọ náà máa àṣírí tí ń bẹ níbi ọ̀sanyìn tí ń bẹ ńlé lọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa àwọn aláwọ̀ omi. Ọ̀sanyìn, ìwọ náà máa àṣírí tí ń bẹ ń bẹ. Wọ́n náà mọ ọgbọ́n àrékéńdá tí ń bẹ níbi ọ̀sanyìn. Wọ́n náà mọ tí ń sọ̀rọ̀ lẹ́yìn lọ́hùn, kò sẹ́ni tí ò mọ̀. Ó rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíràn jókòó tó bá ń fi òsanyìn sọ̀rọ̀, ó pé bóyá nǹkan gidi ni. Wọ́n mọ gbogbo awo tí ń bẹ ń bẹ, tí gbogbo ọ̀rọ̀ tí ń bẹ ń bẹ. Ọlọ́run ní ìdá àrọ́dẹ ṣe bóun Ọlọ́run bá fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀, kún fàyàkún ló wọ́n sọ, yóò sì rí bẹ́ẹ̀. Ta ló wá lè dá dúró? Ta ni bàbá ńlá ẹni tó lè pé kí kún fàyàkún Ọlọ́run yẹn kọ́ má rí bẹ́ẹ̀? Ìgbà tí wọ́n lọ mọṣẹ́ títí ò ṣe mọ́jọ́ kù tiẹ̀ kó o sún síwájú. Ìgbà tó lọ yẹ yẹ̀pẹ̀ wò títí títí ó ṣe yẹ yẹ̀pẹ̀ wò kí wọ́n mọ̀ kú, àbí kó sọjọ́ kú rẹ̀ kalẹ̀, kó o sì sọ ń tá a máa sà bọ́ bá ti déwájú Ọlọ́run tí Múnkàrà àti Nàkírò fi ní béèrè kankan lọ́wọ́ rẹ̀ tí wọ́n fi gbé ọ sínú ọgbà àlìjẹ́nà lọ. O ò ní lọ́wọ́ So tó bá jẹ́ sí pé gbogbo owó tó wá ń pera rẹ tó nígbà tá a ti wo ràwọ̀ yín o, nígbà tá a ti wo yẹ̀pẹ̀ yín o, nígbà tá a ti mú tẹ̀síbá fún yín o, nígbà tá a ti wọnú kùránì fún yín o, a ti rí bí àpẹẹrẹ dáadáa ni, ẹ máa lọ ṣọ́wọ́ tiẹ̀ lọ́wọ́ ni. Gbogbo ẹni bá lọ ṣe sìhárà, ó ti fira rẹ̀ sábẹ́ àyà Ọlọ́run wípé innama amúruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun, wípé Ọlọ́run ló lè ṣe é, ó ti fi ọ̀rọ̀ ara rẹ̀ sábẹ́ àṣẹ Ọlọ́run. Lọ kó gbogbo ọ̀rọ̀ rẹ̀ sábẹ́ àṣẹ Ọlọ́run. Lórí ìyàwó rẹ̀, kó sábẹ́ àṣẹ Ọlọ́run. Lórí ọmọ rẹ̀, kó sábẹ́ àṣẹ Ọlọ́run. Lórí ìra rẹ̀, kó sábẹ́ àṣẹ Ọlọ́run. Lórí iṣẹ́ rẹ̀, kó sábẹ́ àṣẹ Ọlọ́run. Lórí iṣẹ́ rẹ̀, kó sábẹ́ àṣẹ Ọlọ́run. Má kó sábẹ́ àṣẹ àwọn àfáà káàkiri lọ káàkiri lọ. Má kó sábẹ́ àwọn aláwo lọ káàkiri lọ káàkiri lọ. Babaláwo tí ń gbọ́ṣẹ́ fún ọ, ilẹ̀ ọjọ́ kan ọmọ tó débẹ̀ tí wọ́n ló ti kú. Àfáà tí ń wé tíra fún ọ, ilẹ̀ ẹjọ́ kan ọmọ tí wọ́n débẹ̀ tí wọ́n ló ti kú. Ṣebí gàdíẹ̀, ṣebí kú fi gàdíẹ̀ sẹ́nu ọ̀nà ni tó fi lọ pa olówó ẹ̀ nínú ilé? Ṣé gàdíẹ̀ ò rí ni? Ṣé gàdíẹ̀ ò rí ni? Ikú gangan nù. Ọ̀dà àtẹ̀tí fi ti kú lẹ̀. Àwọn alágbára gan ti ń ṣàìdá káàkiri sọ pé wọ́n ò délé gan, wọ́n pa gàdíẹ̀, wọ́n tó pa lówó ẹ̀. Kọ́lọ́ wọn dáàbò rẹ bọ́ ẹnì kọ̀ọ̀kan wa. So gbogbo àwa àfáà tí bá ń bẹ nínú ọ̀nà àwọn ọ̀nà tí ọ̀dà yìí, ká yọwọ́ ń bẹ̀, ká jìnnà ń bẹ̀, ká padà ń bẹ̀, ká má kó àwọn èèyàn lọ́wọ́ nú ná lórí tí ọ̀dà. Gbogbo ẹ̀yin èèyàn náà, bẹ́ẹ̀ bá sì ti gbọ́ wá sí bẹ́ẹ̀ gbọ́rọ̀ lọ, ẹja gbọ́ ká tẹ̀lé rẹ̀, ká gbọ́ ká lò. Gbígbọ́ lílò òun ni ó mìíràn jèrè. Aya alákọ̀ọ́kọ́ nìyẹn, innama amúruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun. Aya yìí, ẹni tí ń ṣe sihara, ọ̀rọ̀ rẹ̀ yẹn jú mbẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹni tó ń lọ tẹyẹpẹ̀, tó ń lọ mú tẹ̀síbà, tó ń lọ ṣí, tó ń lọ ṣe sihara pẹ̀lú Kùránì, tó ń lọ yẹ omi wò, tó ń lọ yẹ àtẹ́wọ́ wò, rárá, kò ọ̀rọ̀ rẹ̀ kò bá aya Kùránì yìí lọ. Aya ẹlẹ́kejì, Ọlọ́run tún sọ nínú Al-Qur'ani pé asa an takrahu shay'an wa huwa khayrun lakum wa asa an tuhibbu shay'an wa huwa sharrun lakum wallahu ya'lamu wa antum la ta'lamun wallahu ya'lamu wa antum la ta'lamun. Ẹ̀yin Mùsùlùmí, ẹ tí wàá gbọ́rọ̀ Ọlọ́run, asa an takrahu shay'an, Ọlọ́run ni ó ṣeé ṣe kí nǹkan kan máa bẹ kẹ́ ẹ máa kórìíra rẹ̀, kò ní wù yín, ẹ ní fẹ́ súnmọ́, ẹ ní fẹ́ ṣe. Wa huwa khairun lakum, tó sì jẹ́ sí pé eléyẹn ló dáa, eléyẹn ló dáa, kò sì wù ọ́. Wa asa an tuhibbu shay'an, ọwọ́ ṣeé ṣe kó jẹ́ sí pé èyí tí ń wù ẹ́, tó ń wù ẹ́, tí ń wù ẹ́, wa huwa sharrun lakum, eléyẹn lèyí tí ọ̀dà yányán. Ọ̀dà báwo lè yàn ṣe èyí tí ń wù yàn kò dáa, èyí tí kò dáa òun ní wù yàn, ta ló lè yọ olúwa rẹ̀ kó ń bẹ̀? Ṣé bàbá onífá ni? Wàláì kò tó bẹ́ẹ̀. Afá oníyẹ̀pẹ̀ ni? Wàláì kò tó bẹ́ẹ̀. Àwọn onítẹ̀síbá ni? Wàláì wọn ò tó bẹ́ẹ̀. Wàláhu ya'lamu wa antum la ta'lamun. Ọlọ́wọ́n bàbá alẹ́kẹ́ ọlásán Al-Qur'an pé wàláhu ya'lamu wa antum la ta'lamun. Àwọn ohun ọlọ́wọ́n ọba lòun nímọ̀ gbogbo nǹkan, antum la ta'lamun, ẹ̀yin ẹ̀ mọ̀ kankan, ẹ̀ mọ̀ kankan. Ọ̀pọ̀lọpọ̀ bàbá mi bá a ti ń sọ̀rọ̀ yìí, bàbá mi tìyàwó rẹ̀ àti gbogbo ọmọ tó bí, yóò máa wà lẹ́mìí rẹ̀ pé ká lóun bá mọ̀ lọ́jọ́ àkọ́kọ́ ni òun bá mọ̀ fẹ́ obìnrin. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì yóò máa wọ ọkọ rẹ̀, ká lóun bá mọ̀ lọ́jọ́ àkọ́kọ́ ni òun bá mọ̀ fẹ́ ọkùnrin. Ẹlòmíín kábàámọ̀ kálá bá mọ̀ ni àbámọ̀ ra lẹ̀ síbí, kálá bá mọ̀ rà ni àbámọ̀ kọ́lé síbí, kálá bá mọ̀ ni àbámọ̀ ṣe báyìí, kálá bá mọ̀ ni àbámọ̀ ṣiṣẹ́ báyìí. Kí ló fà á? Àìmọ̀ni. Wallahu ya'lamu antum la ta'lamun. Èyí tí ń wu ni ó lè má jẹ́ bẹ́ẹ̀ lórí wa, èyí tí ò wú ni ó ṣe ṣe kó jẹ́ bẹ́ẹ̀ lórí wa. Báwo lè dá òṣèwà débẹ̀? Òun ni òwú ẹ̀. Ṣùgbọ́n tó bá ṣe sìhárà fúnra ara Ọlọ́run ni ó darí rẹ̀ síbi èyí tó dáa tí ó sì ṣe ọ́ láǹfààní. Ee, Ọlọ́run ọba o, darí gbogbo wa síbi èyí tó dáa o, kó sì jẹ́ ó ṣe wá láǹfààní o. Áyà ẹlẹ́kejì nù. Áyà ẹlẹ́kejì, fẹ́ni tó bá ṣe sìhárà pẹ̀lú náfìlà àti àdúrà tánàbí ní ká ṣe, ó rí i pé ọ̀rọ̀ rẹ̀ Ó ṣe déédéé àyà yìí dáadáa. Àmọ́ gbogbo àwọn atẹ́yẹpẹ̀, ayẹrawọ̀ wò, amútẹ̀síbá, àwọn onífá, àwọn aláwo àti gbogbo ọ̀nà táwọn èèyàn gbà fi ń ṣe oríṣiríṣi ń bẹ̀, ó rí i pé ọ̀rọ̀ wọn ò papọ̀ mọ́ ihun tí wọ́n ń ṣe yẹn, kò farajọ àyà tá a kà tán lẹ́ẹ̀kan yìí o. Àyà yìí ò tí tán, mò ń mú àwọn àyà yìí wá nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tó bá bẹ̀rẹ̀ sí gbọ́ wá sí i ní ìsìn, ẹ̀mí rẹ̀ ọmọ wa sọ fún wípé èyí táwa fi ń jẹun, táwa fi ń mu, táwa fi ń ṣe gbogbo ọmọlúàbí ni wọ́n wá ń sọ yìí. Alukurani ni mò ń ká o, ìwọ náà sì nínú ilé o, lọ́ọ́ gbé kọ́ lọ́ọ́ ṣí o, bí n ti ń bá ń tú ìbí ọ̀bá papọ̀ mọ́. Aya Alukurani tún sọ fún wa pé wa ufawidu amri ila Allah inna Allaha basiru bil ibad. Wa ufawidu amri ila Allah, gbogbo ọ̀rọ̀ mi ò mo ti kó lọ́lọ́run lọ́wọ́. Ufawidu amri ila Allah, mo fi ọ̀rọ̀ mi síwájú Ọlọ́run. Mo fẹ́ lọ rìn àjò, mo fi ìrìn àjò mi síwájú Ọlọ́run lẹ́yìn ìgbà tí mo ṣe sìhárà tán, tí mo sì gbàmọ̀ràn lọ́dọ̀ àwọn èèyàn. Kò sí láì fi ń bí kọ́ gbàmọ̀ràn. Ìyàwó tí mo fẹ́ fẹ́ yìí, mo ti ṣe sìhárà lórí ẹ̀, mo sì ṣèwádìí rẹ̀, kò sí láì fi ń bẹ́ẹ̀. Ìrìn àjò tí mo fẹ́ lọ yìí, mo ti ṣe istihara, mo sì ṣe ìwádìí lórí gbogbo ohun tí ń mẹ́mẹ́. Ọjà tí mo fẹ́ dáwọ́lé yìí, ṣọ́ọ̀bù tí mo fẹ́ dáwọ́lé yìí, bísínẹ́sì tí mo fẹ́ dáwọ́lé yìí, lóríṣiríṣi ní gbogbo ohun tó yẹ sí pé ó fẹ́ máa dá ròyìnròyìn lẹ̀ lórí ẹ̀mí rẹ̀. Ufawwidu amri ila Allah, gbogbo ọ̀rọ̀ mi yányán mo fi lẹ̀ fọlọ́hun. Nítorí pé kí ni o? Inna Allaha basirun bil ibad. Basirun bil ibad. Ọlọ́run ọba bá lékè ọlá yìí, òun náà ló rí ẹ̀dá kọ̀ọ̀kan. Bó o ti ń gbọ́ wá sí mi ìsìn, Ọlọ́run rí ọ, ó mèrò ọkàn rẹ̀. Bó o ṣe jòkó, gbogbo ohun tó ń rò yányán, bó o ṣe jòkó bẹ́ẹ̀ ń ṣe Ọlọ́run máa. Òun ló sì mèyí tó tọ́, òun ló mèyí tí ò tọ́, òun ló mèyí tó dáa, òun ló mèyí tí ò dáa. Èyí tó dáa lè máa wù ẹ́ kí wọ́n máa wò pé dáadáa rẹ̀ kó sì já burú lọ́wọ́ àbẹ́. Èyí tí ò dáa, ìwọ lè máa sá fún, kọ́ ọ máa kórìíra rẹ̀, kó sì jẹ́ pé dáadáa lọ́wọ́ àbẹ́. Pẹ̀lú àdúrà ló fi débẹ̀ o, ìrẹ́ ọ̀rẹ́ mi. Pẹ̀lú àdúrà ló fi débẹ̀, ìrẹ́ mùsùlùmí. Pẹ̀lú àdúrà ló fi débẹ̀, ìrẹ́ ìyá mi. Gbogbo ẹ̀yin àfáà, gbogbo àwọn ọmọ kéwú, gbogbo ẹ̀yin olùgbọ́ wa, gbogbo ẹ̀yin mùsùlùmí òdodo, pẹ̀lú àdúrà la fi débẹ̀, pẹ̀lú ìbẹ́lọ́run la fi débẹ̀. A lè débẹ̀ pẹ̀lú yẹ̀pẹ̀, a lè débẹ̀ pẹ̀lú ìmọ̀ wo àtẹ́wọ́, a lè débẹ̀ pẹ̀lú oríṣiríṣiríṣi tí ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ á padà sẹ́yìn, ẹ jẹ́ á padà sínú ara wa, ẹ jẹ́ á bira wa léèrè. Ká wo bí a ti ń bọ̀, ká wo bí a dé, ká tún wo ohun tó kù níwájú wa. Wa ufawidu amri ila Allah, inna Allaha basiru bil ibad. Mo ti fọ̀rọ̀ mi lọ Ọlọ́hun lọ́wọ́. Mo ti fọ̀rọ̀ mi lọ Ọlọ́hun lọ́wọ́. Ọ̀gá àgbà tó ní ilé ayé pẹ̀lú tọ̀run, sáà tí a bá mi ṣe kí n má máa nira. Bá mi yanjú ọ̀rọ̀ mi kí n má máa nira o. Bá mi ṣe. Bá mi ṣe. Bá mi sọ́dẹ̀rín. Bá mi sọ́dẹ̀rín kó já sọpẹ́ o. Bá mi sọ́dẹ̀rín kó já sọpẹ́. Gbogbo ohun tí ń bá mi lọ́kàn jẹ́, bá mi sọ́dẹ̀rín kó já sọpẹ́. Kò sẹ́ ẹni tó lè bá ọ sọ́dẹ̀rín tí ó já sọpẹ́, Ọlọ́run nìkan ni o. Lọ ṣe istihara lórí rẹ̀, kó o sì lọ ka àdúrà tánàbí ní káàkà yìí, kó o fọ̀rọ̀ rẹ̀ lẹ̀ fọlọ́run. Àyà wa di mẹ́ta. Àyà ẹlẹ́kẹrin nínú àyà tó gbọdọ̀ jẹ́ kó ọmọ yìí pé istihara ló yẹ kó o ṣe. O gbọ́dọ̀ lọ sọ́dọ̀ àfa oníyẹ̀pẹ̀, àfa onítẹ̀síbà, àwọn àfa tí ń wé Kùránì pẹ̀lú kọ́kọ́rọ́ tí ọmọ wa yí báyìí. Kí ló ń yẹ òun bẹ́ẹ̀? Wọ́n jí owó ńlẹ̀ kejì. Ó ní kí wọ́n máa wo àtẹ́wọ́ òun. Tí wọ́n bá ka kùrùsíù sí ọlátẹ́wọ́, àwọn àlùjànnú tí ń wá síbẹ̀ wọn ò ní wá mọ́. Wọ́n sì ń lọ kú lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ọlọ́wọ́ bàbá lè kí ọlọ́wọ́ sọ fún ọlọ́wọ́ Al-Qur'ani wípé alimul ghaibi fala yudhhir ala ghaibihi ahad illa man irtada min rasulin. Ọlọ́wọ́ bàbá lè kí ọlá ní ìtọ́pamọ́ ìmọ̀ kọ̀kọ̀ kò sẹ́ni tó mọ̀ àyàfi òun Ọlọ́wọ́n ọba nìkan. Òun ò sì fi ìkọ̀kọ̀ yìí fi hàn nìkan àyàfi ẹni bá wu òun.
Nínú àwọn òjíṣẹ́ òun tí ó sọ àsọbádé òun náà kẹsì pé bóyá ọmọ kọ̀kọ́ yóò sọ̀rọ̀ kan, á kàn fi hàn yín pé á kí bàbá yìí gẹ́gẹ́ bí ìjánabi Ọlọ́run, gẹ́gẹ́ bí ìjójíṣẹ́ Ọlọ́run, á kí bàbá yìí, òun rè bí ó ti rí rè. Nígbà táwọn ànábì sì ti tán, tá a ti dá àwọn ànábì dúró, tá a fà àwọn ànábì kan ránṣẹ́ mọ́, lọ̀rọ̀ yẹn ti tán kò ńlẹ̀. Lẹ́nìkan ò tún lè sọ yí pé òun tún mọ nǹkan kan pẹ̀lú Ọlọ́run. Ọ̀rọ̀ yẹn lónìí, òun ló da ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀sìn kejì, òun ló da ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀sìn kejì rú gan, tó jẹ́ sí pé ẹlòmíì gan lóhun òun ti òun àtọlọ́hun àwọn jọ ń ṣètò ni. Ẹlòmíì alóhun ti rọ́ lọ́hun, ẹlòmíì alóhun inú Ọlọ́run lòun gbé, ọkàn Ọlọ́run lòun gbé, ibi oríṣiríṣiríṣiríṣi tí ń ṣẹlẹ̀ láyé lónìí. Kọ́lọ́mọ ṣì wá nù, kọ́lọ́mọ ṣì wá lọ́nà, kọ́lọ́mọ sọ wá nù, kọ́lọ́mọ pa wá pọ̀ bá wa wí. Ìwà mùsùlùmí òdodo, ìwà àfà, alif lam mim dhalikal kitabu la raiba fihi hudan lil muttaqin. Ọ̀rọ̀ Ọlọ́run ọba nìyẹn, Alukur'an, hudan lil muttaqin. Bẹ́ẹ̀ náà sì ni tanzilul kitabi la raiba fihi min rabbil alamin. Alukur'an nìyẹn, ọ̀rọ̀ Ọlọ́run ọba ni. Kò sẹ́nìkan tó ní mọ̀ kọ̀kọ̀. Gbogbo ìwọ tó bá wọn tẹ yẹpẹ̀ tó ní kí wọ́n mú tẹ̀síbà, ìtumọ̀ ń tó ń sọ fáwọn èèyàn ni pé ń tó pamọ́ yẹn ó hàn sí wọ̀. Kí wàá ní ń tó pamọ́ tí wọ́n rí? Kí ni ń tó pamọ́ tí wọ́n náà rí? Wọ́n náà mọ̀ pé òórí kẹ̀kẹ́, ọmọ kan ń purọ́ ni, ọkàn ń purọ́ ni, òórí kẹ̀kẹ́. Ó sì yẹ kó o tètè padà ń bẹ̀ o. Ìlàmọ̀ta anta fi lahwin wa fi la'ibi. Ọjọ́ mélòó ló gbé bẹ́ẹ̀ gbà? Eré tó ń ṣe yìí, eré tó ń ṣe yìí, ẹ innal mawta, dájúdájú ikú, qad tahattana ila ghayrina, ó ti kọjá gborí wa ló fi lọ́ọ́ pa àwọn kan o. Wa sayatahatta ghayrana ilayna, yóò sì padà forí àwọn kan kọjá tí ó fi wá pa ẹnì kọ̀ọ̀kan tiwa náà. Ó jókòó lórí tí ò dáa, wọ́n ń ṣe wáàsí fún ọ, ọ̀ ń gbọ́ oníbẹ̀ bá a ṣe ń ṣe lọ iná la máa ṣe lọ. Kí wọ́n fi wálẹ̀ ẹ̀ tiwa la wá ń ṣe lọ, ẹ̀ bá a ṣe ń ṣe lọ àfa ẹ̀ ìyá Ọlọ́run lágbára, ìyá Ọlọ́run lágbára. Ẹ̀yin mùsùlùmí òdodo, ẹ já padà ń bẹ̀ o, ẹ já padà ń bẹ̀ o. Istikhara oníkà fi máa ṣe wádìí gbogbo ọ̀rọ̀ wa níwájú Ọlọ́run, kájínà kó níbi gbogbo àwọn nǹkan tí ó dáa. Ọlọ́run tó sọ fún wa nínú Al-Qur'an wípé kul la ya'lamu man fi samawati wal ardi al-ghayba illa Allah. Ẹ béèrè lọ́wọ́ wọn, gbogbo ohun tí ń bẹ nínú sámà tálẹ́ńtọ́ mọ́ Allah, gbogbo ohun tí ń bẹ nínú ilẹ̀ tálẹ́ńtọ́ mọ́ Allah, gbogbo ohun tí ń bẹ nínú omi tálẹ́ńtọ́ mọ́ Allah, èyí tí ń bẹ nínú òfurufú tálẹ́ńtọ́ mọ́ Allah. Kọ́dà ìwọ gẹ́gẹ́ nínú ilé rẹ àti nínú yàrá rẹ, gbogbo ohun tí ń bẹ ń bẹ kọ́ ló mọ̀. Ọmọ ìyá àwọn àlùjànnú tí ń bá ọ gbé ni, ọmọ ìyá àwọn ẹ̀mí burúkú tí ń bá ọ gbé ni, mélòó lórí inú wọn? Ọwọ́ inú yàrá rẹ ó tilẹ̀kùn, kọ́dà àwọn kòkòrò tí ń bá ọ gbé nínú yàrá gan ọmọ gbogbo wọn. Ìyìn tí ń bẹ nínú atẹ́gùn tó ń fẹ́, àwọn déṣe tí ń bẹ nínú atẹ́gùn tí ń bẹ nínú yàrá rẹ, orí wọn sójú ni. Ṣé báwa Ọlọ́run la rí wọn? Àwa Ọlọ́run la mọ̀ wọn. Kí ló wá dé tó wá pera rẹ? Ọ̀sọ́ra rẹ dá lágbára ládùúgbò, ọ̀sọ́ra rẹ dá lágbára nínú ìlú, ọ̀sọ́ra rẹ dẹni tó mọ̀ ọ́, tọmọ wájú tọ́ mẹ́yìn, gbogbo ẹ̀ ìwọ ní bá wọn yẹ̀ wò, ìwọ ní bá wọn dà á, ìwọ ní bá wọn fà á. Ee, a máa pàdé wájú Ọlọ́run. Tá a bá pàdé wájú Ọlọ́run, kí lè sí rẹ? Ṣé o lé sí? Ṣé o lé sí? Ṣé o tọ́jú ọ̀rọ̀ kalẹ̀ tó sọ níwájú Ọlọ́run? Ẹ jẹ́ á yí padà o. Kọkùnrin ó yí padà, kóbìnrin ó yí padà o. Kí gbogbo wa ká darí ọkàn wa lọ síwájú Ọlọ́run. Ká mọ̀ wípé gbogbo ohun tí ń ṣe wá, Ọlọ́run ló lè bá wa gbọ́, òun ló sì lè yanjú ẹ̀. Kí mùsùlùmí ó dúró ti Ọlọ́run tààrà. Àmọ́ un pas en avant, un pas en arrière, ẹsẹ̀ kan ní mọ́sálásí, ẹsẹ̀ kan nílé onífà, ẹsẹ̀ kan ní mọ́sálásí, ẹsẹ̀ kan nílé aláwo, ẹsẹ̀ kan ní mọ́sálásí, ẹsẹ̀ kan nílé àwọn tí ń tẹ́ yẹpẹ̀, nílé àwọn amútẹ̀síbá. Ìyẹn lọ́pọ̀lọpọ̀ àfáà mi náà rìn lọ báyìí nísìn. Ìgbìyànjú jálàbí làfáà mi bá lọ báyìí nísìn, ó ti di babaláwo. Ìwọ náà sì mọ̀. Ẹ ilé àfáà ni, iṣẹ́ àfáà ni wọ́n ṣe, ó ti di babaláwo pọ́nrán. Ṣé torí pé ẹ fẹ́ yẹ iṣẹ́ wò náà ni?
Lẹ́sẹ̀ mọ́ odidi ẹyẹlé, odidi ẹyẹlé láàyè, odidi ẹyẹlé láàyè. Agbádá tó wà lórí iná tí ń gbóná, kò sí nǹkan kan nú ẹ̀, ẹ sì jù sínú ẹ̀ láàyè, ẹ sì ṣe mọ́bẹ̀. Ẹyẹlé ń wá fò títí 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 nínú ìyà gbóná ẹ̀ ló fi wá kú. Èèyàn lẹ jó lẹ́nikẹ́nìkan máa lọ la, èèyàn lẹ ṣe lẹ́nikẹ́nìkan fi máa lọ ṣáájú, yóò lè máa ríran. Ṣé n tó fi máa ríran náà nù? Àwọn àlìjẹ̀nu tí ń tẹ̀lé ọ káàkiri, wọ́n pàdé rẹ o, wọ́n ó sì fi ọ́ lẹ̀, wọ́n fi ọ́ lẹ̀ kíkú ó tó dé, wọ́n tún fi ọ́ lẹ̀ tó bá dàlù kìyàmà. Inni bari'un minka inni akhafu Allaha rabbal alamin. Ṣètọ́nù ó sọ bẹ́ẹ̀ fún ọ tó bá dàlù kìyàmà. Wọ́n bá ọ ṣiṣẹ́ láyé lónìí, inú rẹ̀ ń dùn, wọ́n ń ṣe kídímọ́ fún ọ, wọ́n wá ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ fún ọ. Ṣùgbọ́n tó bá di gbangba Ọlọ́run, wọ́n sọ fún ọ pé inni bari'un minka inni akhafu Allaha rabbal alamin. Mi ò mọ̀ ọ́ rí, èmi gẹ́gẹ́ ṣètọ́nù mọ́, mi gẹ́gẹ́ mọ̀ ń sá fọ́lọ́, akhafu Allaha rabbal alamin. Nídìí eléyìí, àwa mùsùlùmí láfa lọ́mọ kéwú, lọ́kùnrin lóbìnrin, gbogbo ohun tó bá rú ọ lójú nínú ẹ̀sìn, lọ yan náfìlà kó lọ sálù àlá, béèrè àdúrà sihara àti kálẹ̀ kan, lọ mú báyìí kọ́kọ́ tẹ lórí gógù, ó rí, béèrè nínú tíra, ó rí, kíkà rẹ̀ ń bẹ, kíkọ́ rẹ̀ ń bẹ, méjèèjì ni ó ṣe ọ́ láǹfààní. Èyí ń dá fún ọ ju kọ́mọ káàkiri ilé àwọn àfa lọ. Ẹ bá mi yẹ̀wò, ẹ bá mi yẹ̀wò, ẹ bá mi yẹ̀wò. Wọ́n tẹ́ yẹpẹ̀, tẹ́ yẹpẹ̀, tẹ́ yẹpẹ̀ fún ọ títí ọ gbádùn náà ni. Àwọn ọmọ rẹ ọ̀yàn náà ni. Ó mú níbi tó yẹ kó o ti mú ni. Tó o bá mú níbi tó yẹ kó o ti mú, ọ̀rọ̀ àlàáfíà, àwọn ọmọ rẹ ó sì gbádùn, ìwọ náà ó sì ṣègbésí ayé níbàábi tá a bá kọ fún ọ dé. Wá tẹ̀lé mi ká lọ. Ayẹ káfí ayẹ eléyìí náà díẹ̀ sí. Amman yujibul muttarra idha da'ah wa yakshifu su' wa yaj'alakum khulafa al-ard a ilahum ma'a Allah. Ọ̀rọ̀ ni ẹja bí léèrè. Amman yujibul muttar, ta lẹni tó lè dáni lóhùn tí ṣòro bá dé, tí ìpọ́njú bá dé? Ta lẹni tó lè dáni lóhùn nígbà tá a bá pè é? Ọlọ́run nìkan ni. Wa yakshifu su', tó sì lè kó gbogbo ìṣòro tó lè kókó níwájú èèyàn. Wa yaj'alakum khulafa al-ard, tí ó sì tún wá padà ṣe olúwa rẹ̀ ní àrólé dáadáa lórí ilẹ̀. Ailahun ma Allah, ṣọlọ́wọ́n ọba kan bẹ tá a lè gbé sípò rẹ̀ tó lè ṣe ni yàtọ̀ sọ́lọ́ ni. Bọ́ba lọlé àfa, tọ́ba yẹ iṣẹ́ wò fún ọ, àfa ó padà ṣàárẹ̀, àfa ó padà sùn, àfa ó padà lọ tọ̀, àfa ó padà lọ yàgbẹ́, aburú lè ṣe àfa, àfa lè kú tó ò ní rẹ́ nìkan lẹ́yìn ara rẹ̀ mọ́. Àmọ́ Ọlọ́run ò kó ń bẹ o. Tọ́ba yẹ bàbá onífá, bàbá onífá ó lè ṣàárẹ̀, bàbá onífá ó lè lọ yàgbẹ́, ó lè lọ tọ̀, aburú lè ṣẹlẹ̀ sí, kò ní ráyè tiẹ̀ mọ́. Bàbá onífá náà lè kú o. Tọ́ba yẹ pásítọ̀ lọ́ba farati, ilẹ̀ kan mọ̀ tó délé pásítọ̀ náà tí wọ́n sọ fún mi pé olùṣọ́ àgùntàn ti lọ. Tọ́ba jẹ́ àwọn aláwo, ó débẹ̀ tí wọ́n sọ pé ah, ọkùnrin ogun ó ti gbé agbára lọ, bàbá ti wọ àjà. Bí bàbá bá wọ àjà, tólùṣọ́ àgùntàn lọ, tí àáfàá tọ ọlọ́wọ́n bá rẹ̀ lọ, ta ló kù tó sáré lọ bá? Ọ wá tètè lọ sáré lọ bẹ́ni tó lè gbẹ̀yìn ọ̀rọ̀ rẹ láti sìn. Kó o fa burú lẹ̀, kó o fi lékùlé lẹ̀, kó tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, kó tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kó tọ́jú ọkọ rẹ, kó tọ́jú ọmọ rẹ, kó ṣe sìhárà lórí iṣẹ́ rẹ, kó tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, kó tọ́jú fámìlì rẹ, kó tọ́jú ẹbí rẹ, kó ṣe dáadáa sọ́tún, kó ṣe dáadáa sósì, pẹ̀lú sìhárà lórí gbogbo ìtọ́ bá fẹ́ máa rú ọ lójú, kó o máa kírun, kó o máa gbààwẹ̀, kó o sì fọ̀rọ̀ rẹ lọ́lọ́run lọ́wọ́, kó o máa òbí tọ̀rọ̀ rẹ gúnlẹ̀ sí. Àtàwọn àtẹ̀yìn Ọlọ́run ní sọ wá nù. Àdúrà wa ó sì gbà pẹ̀lú ògo tí Ọlọ́run. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ oyé wa pé man ata kahinan aw arrafa wa saddaqahu bima yaqul faqad kafara bima unzila ala Muhammad sallallahu alayhi wa sallam. Man ata kahinan, gbogbo ẹni bá lọ sí ilé aláwo, ilé onífá, ilé ẹlẹ́bọ, ilé olóòṣà, àti àfáà tó ń tẹ fá, tó ń tẹ yẹ̀pẹ̀, tó mú tẹ̀síbà, òun náà ti dòpìdán. Wa saddaqahu bima yaqul, ìntọ́ bá gbọ́ mbẹ́ tí wọ́n sọ fún lọ́hùn, Tó fọkàn síbẹ̀, tó gbàgbọ́ pé ah, bàbá yẹn ọmọ nǹkan, ah, oríran, fakọdi káfara bima unzila ala Muhammad. Irú ẹni bẹ́ẹ̀, iṣẹ́ tá a fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ti pèsè ní nírọ́. Gbogbo ẹni bá sì pèsè ànábì nírọ́, ó pe Kùránì nírọ́. Gbogbo ẹni bá pe Kùránì nírọ́, ó pọ̀ Ọlọ́run nírọ́ nù. Gbogbo ẹni bá pọ̀ Ọlọ́run ọba nírọ́, ìṣẹ̀mí ayé rẹ̀ ọ̀làlà ṣetán yányán nù. Ibo lọ́wọ́ à ń bẹ̀? Wáàsí ni wọ́n ṣe fún ọlọ́ọ̀gbọ́ yìí, wáàsí ni wọ́n ṣe fún ọlọ́ọ̀gbà yìí, lọ kágídí borí, lọ sọ́díjà lọ́sàn-án lóru. Ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam ló ń jà sí, ló ń ṣépè sí. Lọ́ọ̀ tẹ̀lé Ọlọ́run, lọ́ọ̀ tẹ̀lé ànábì. Ẹ gbogbo àwọn tí ò tẹ̀lé Ọlọ́run, tí ò tẹ̀lé ànábì nílùú Mọ́kà, wọ́n parẹ́ o, wọ́n parẹ́ o, torúkọ wọn ò sì ṣẹ́kù. Ìwọ náà sì mọ̀ pé nínú ìlú tó ń gbé, gbogbo àwọn ẹni tí wọ́n tako ṣé Ọlọ́run lára àwọn bàbá àná, ilé wọn parẹ́ yányán tí nǹkan kan ò ṣẹ́kù ń bẹ̀. Èèyàn túmọ̀ sí pé orí òótọ́ làwọn bàbá yẹn wà, orí òótọ́ náà ni wọ́n sì bá lọ déwájú Ọlọ́run. Wọ́n sì ṣe é sìhárà dáadáa nínú ìṣẹ̀mí ayé wọn tọ́lọ́run fi fi wọ́n síbi tó fi wọ́n sí, tí wọ́n fi pàtẹ ọjà wọn síbi tí wọ́n pàtẹ ọjà wọn sí. Ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan o, ọkùnrin wa, obìnrin wa, ká padà sẹ́yìn, ká dúró ti Ọlọ́run, ká jìnnà sí gbogbo ohun tọ́lọ́run lóhun ò fẹ́, ká tẹ̀lé ìlànà Ọlọ́run, ká tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ká má ṣẹbọ, ká má ṣàwo, ká má dáfá. Istihara ni ká máa ṣe, ká máa lọ béèrè gbogbo ohun tó bá rú wa lójú bẹ́ẹ̀, ká máa lọ béèrè mẹ́rẹ̀mẹ́. Kájúwe rẹ̀ fọ́kọ, kájúwe rẹ̀ fúnyàwó, kájúwe rẹ̀ fáwọn ọmọ, kájúwe rẹ̀ fáwọn ọmọ kéwú, kí kálukú ó tì sí tètè mú ní kíákíá, kálukú ó tètè mú ní sí ní ìbádà, kábàá lè gúnlẹ̀ síbi tó dáa. À ń lọ nínú ayé ni o, kálukú ó padà tán, àwa ó tán, ayé wa ó tán, ayé tá à ń lò gan ó tán, yóò wá ku Ọlọ́wọ́n ọba nìkan. Òun ló mọ̀ jẹta, ló mọ̀ ní, ló sì mọ̀la, lọ́mọ̀ tún la, lọ́mọ ayé lọ títí lọ láéláé. Ayé wa Ọlọ́run jọ́ dá o, ọ̀run wa Ọlọ́run jọ́ dá o, títan wa Ọlọ́run jọ́ dá o, àtúbọ̀tán wa Ọlọ́run jọ́ dá o. Èyí tí a wí nínú ọ̀rọ̀ Ọlọ́run lónìí, Ọlọ́run mẹ́sẹ̀ ìgbafẹ́ nìkọ̀ọ̀kan wa o. Walaqad sabaqat kalimatuna li'ibadina al-mursalin innahum lahumul mansurun wa inna jundana lahumul ghalibun fatawalla anhum hatta hin wa absirhum fasawfa yubsirun afabi'adhabina yasta'jilun fa idha nazala bisa'atihim fasa'a sabahul mundhirin fatawalla anhum hatta hin wa absir fasawfa yubsirun subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.